Ẹ jẹ́ n ka díẹ̀ lára àtàn tí mo ti sọ lórí ètò yìí. Mo ti sọ̀rọ̀ nípa olórí Lúwo Gbàgídà. Mo ti sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Mèsì nílùú Ọ̀yọ́. Mo ti sọ̀tàn kámọ̀bọ̀pọ̀ lọlé olóró. Mo ti sọ̀tàn àgbà ajá kan kì í ba wọ jẹ́. Mo ti sọ̀tàn ìlú tó jẹ́ wípé wọn èyí ti jẹyán àti ẹ̀pà tó ti jẹ́ pé èèwọ̀ ni fún wọn nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀tàn àwọn òrìṣà méje ìṣẹ̀ǹbáyé tó di gbogbo ilẹ̀ àgbàlá ayé mú. Mo ti sọ ìtàn ẹrú tó di ẹni tó náà di ẹni tó ń ra ẹrú. Mo ti sọ̀tàn ọba tó kéré jù nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀tàn ìtàn ìlú Ògìdìgbò, kìí ṣe Àgídìgbò. Mo ti ní lówe-lówe la máa ń lùlù Ògìdìgbò, kìí ṣe lówe-lówe la máa ń lùlù Àgídìgbò. Mo ti sọ̀tàn ẹ̀. Mo ti sọ̀tàn kí ló fa èpè Aláàfin Awólẹ̀ fúnra Yorùbá. Mo ti sọ̀tàn ìlú tó jẹ́ wípé wèé kì í fẹ́ obìnrin pupa nílẹ̀ Ugbó. Kí ló fà á tí àwọn ẹ̀yà Ugbó fi fẹ́ obìnrin pupa? Mo ti sọ tó fà á. Mo ti sọ nǹkan tó jẹ́ wípé òun ló di tí wọ́n fi ń pe obìnrin, tán fi ń pè wọ́n ní ìyàwó. Mo ti sọ̀tàn tó fa òwe ìtàn tó ṣẹlẹ̀ tí wọ́n fi ń pe obìnrin ní ìyàwó. Mo ti sọ iye àkàsọ̀ téèyàn ó gùn, àwọn àkàsọ̀ tí ó gùn tó bá fẹ́ jẹ oyè Olúbàdàn. Mo ti sọ̀tàn Yèyé Molú, ìyàwó Odùduwà tó di omi sáàfin Ọ̀nìrìṣà. Mo ti sọ̀tàn tó jẹ́ wípé ìlú tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kọ́kọ́ wọ̀ nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀tàn Olóòlù. Mo ti sọ̀tàn Ààrẹ Ọ̀nà Kakanfò tó pàdánù ọmọ rẹ̀ márùn-ún sójú ogun. Mo ti sọ̀tàn Adébísí Ìdí Ìkàn. Mo ti sọ̀tàn èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin Aláàfin Awólẹ̀ àti Àfọ̀njá Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀tàn Adéarè nílé Ifẹ̀ yẹn tó fa Adéarè nílé Ifẹ̀ àti bọ́n ṣe lè gbé Adéarè. Mo ti sọ̀tàn oyè Abọ́bakú nílẹ̀ Yorùbá. Mo ti sọ̀tàn nípa Ààrẹ Látòòsà. Mo ti sọ̀tàn òwe tó dìtàn, òwe tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Mo ti sọ̀tàn oyè tó kára ó ń bọ̀ wá kárẹ́ èdè. Ẹ jẹ́ mú báwọn. Ẹ̀yin tèmi, ọyẹ́ ẹ máa pè yín olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ bá ti pè yín tí ò bá yé yín nínú ìtàn tí mo ti sọ yìí, ẹ pè yín tí ò yé mi rèé, ìwà sọ. Mo ti sọ̀tàn Ààrẹ Ọ̀nà Kakanfò, iye ìrìn àjò tí Ààrẹ Ọ̀nà Kakanfò rìn. Mo ti sọ̀tàn iye gbẹ́rẹ́ àtọmọ ogun tí Ààrẹ Ọ̀nà Kakanfò ní kán tó lè fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ti sọ̀lú tó ti jẹ́ pé òun nìkan náà ti ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Mr. Abdullahi Kasali.
Mr. Abdullahi Kasali láti bó sà?
Láti Olómi.
Láti Olómi. Ìtàn wo lẹ ti gbọ́ lórí ètò yìí tí ò yé yín tẹ́fẹ́ jẹ́ ìṣàlàyé?
Ìtàn bàbá Adébísí.
Adébísí Ìdí Ìkàn. Mo sọ fún yín pé Adébísí.
Ẹni wọ́n ti gbé arimọ rí.
Bẹ́ẹ̀ ni.
Sáìdì Èkìtì àbí Àkúrẹ́ kankan ni wọ́n.
Ẹ̀fọn alààyè, ẹ̀fọn alààyè ni. Ẹyọ wọ́n wá, bẹ́ẹ̀ ni wọ́n kúrò ní ẹ̀fọn alààyè, wọ́n wá sí Aremọ. Ilé tó kọ́kọ́ gbé nílẹ̀ Ìbàdàn, ní ilé Lánàṣẹ̀ l'Áremọ. Bẹ́ẹ̀ ni sà, ibẹ̀ náà kọ́kọ́ gbé. Ẹ ṣeun sà. Mo sọ ìtàn nípa, mo ti sọ̀tàn nípa òwe àsìpa yìí tá a máa ń pa pé lówe-lówe la máa ń lùlù àgídìgbò. Lórí ètò yìí mo ti sọ pé kìí ṣe lówe-lówe la máa ń lùlù àgídìgbò, àsìpa òwe ni. Lówe-lówe la máa ń lùlù ògìdìgbò. Lówe-lówe la máa ń lùlù ògìdìgbò. Ìlù àgídìgbò wà, ìlù àgídìgbò ó wà, ìlù ògìdìgbò ó wà, ṣùgbọ́n ìlù àgídìgbò bíi alẹ́ fi wé bíi jìtá tí wọ́n ń ta lákòókò yìí, ṣùgbọ́n ògìdìgbò ìlù gangan ni, ìlù gangan ni. Ẹ káalẹ́ sà.
Mr. Abdullahi Kasali náà tún ni.
Ok sà, èwo ni òye yín nù tán?
Ẹ ti pa òwe kan.
Ẹyọ.
Pé ẹni tó ra ìlẹ̀kẹ̀.
Ẹyọ.
Yóò fi owó san. Àti tó.
Mo ní n tó mú ẹni tó ta ìlẹ̀kẹ̀ tó bọ́ ẹni tó n tó mú ẹni tó bọ́ ìdí tó bọ́ lẹ̀kẹ̀ díẹ̀ tí ò tó tà á.
Ńlọsẹ̀ tó rà tí ò rówó san.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Ẹ n tẹ́ ẹ múnu.
Hello, the caller. Hello. Ẹ káalẹ́ mà. Kí lorúkọ yín àti ìbílẹ̀ tí ń pè mà?
Orúkọ mi ni Precious.
Láti bo?
Challenge.
Láti Challenge. Ìtàn wo lẹ ti gbọ́ lórí ètò yìí tí ò yé yín?
This is my first time.
Hey, this is your first time calling, caller. You are a first time caller.
Yes, sir, but I heard you mentioning some ìtàn and I wanted to ask that báwo ni ìyàwó Odùduwà ṣe di omi à?
Oh, ìyá Yèyé Molú tó ṣe di omi sílé Ifẹ̀.
Yes, sir.
Okay, I will tell you now. Oya, let me tell you. Ìyá Yèyé Molú, abiyamọ ni, ìyàwó Ọ̀nìrìṣà ni. Ó di omi látara pé kò bímọ. Ẹ̀yọ́ ó di omi látara pé àwọn ìyàwó tí wọ́n fẹ́ lé Yèyé Molú, ó àwọn fi ẹ mọ̀ pé obìnrin jẹ́ ń pé méjì ò dénú. Wọ́n wá ń fi pé ẹ̀yin ìyálé tá a bá lé tí ò bímọ. Látara ẹ̀ ó wá inú wa ń bí torí pé àwọn àgbà, àwọn ìyá wa láyé ìjọ́un, alágbára àtàkìkanjú ni wọ́n. Wọ́n wá nígbà tí inú bí débì kan, Yèyé Molú ó wá lọ sí ẹ̀yìnkùlé, ìyún backyard, fún ẹni tó pè mí, because torí pé mo rí pé ẹni tó pè mí òun ara àwọn olólùfẹ́ mi ni. Ó lọ sí backyard tó jẹ́ ẹ̀yìnkùlé, ibẹ̀ ló domi sí. Odò Yèyé Molú ń bẹ nílé Ifẹ̀ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Odò Yèyé Molú yìí, nínú ẹ̀rùn tá a wà yìí, àsìkò yìí ní oyeye odò Yèyé Molú, àsìkò yìí ló máa ń sun tí ó sun dókè. Tó bá di ìgbà òjò, odò Yèyé Molú ó sì lọlẹ̀ tí èè sùn. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà nínú odò yìí ni pé ẹni tí ò bímọ, tó jẹ́ wípé bí ò ṣe bímọ, tí Yèyé Molú ò bímọ, tó sì di omi sínú ààfin Ọ̀nìrì, odò Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀nìrìṣà nílé Ifẹ̀ ń, kò wá sí bí èèyàn ṣe lè ní bó ṣe lè ń wá ọmọ tó lè jẹ́ àgàn tó ń wá ọmọ, tó bá dé odò Yèyé Molú yìí nílé Ifẹ̀, tó bá tọrọ ọmọ, odò Yèyé Molú yìí ó sì fún lọ́mọ. Kàyéfì nu o, kàyéfì tí ń bẹnu odò Yèyé Molú nu. Béèyàn bá ń wá ọmọ, tó bá dé odò Yèyé Molú yìí, tó bá wá ọmọ, tó tọrọ ọmọ, tó sì nígbàgbọ́, odò Yèyé Molú yìí ó fún lọ́mọ. Ìyàlẹ́nu kan tó tún wà lára odò Yèyé Molú yìí ni pé bí wọ́n èé bo odò Yèyé Molú, odò Yèyé Molú ò ní ìdérí lórí o. Ṣùgbọ́n bí odò Yèyé Molú yìí ò ṣe nídèérí lórí tó, kò sí ẹ lè bá ìdọ̀tí ẹyọ kan báyìí ní orí odò yìí o. Èèwọ̀, ẹ lè bá.